Ẹ jẹ́ á pàtẹ́wọ́ ńlá fún ọba àwọn ọba ká
Let's put our hands together for the King of Kings.
God bless you. Ní àṣálẹ́ yìí,
Tonight,
àwòrán tí Ọlọ́run fi hàn fún ọjọ́ iwájú ó wà níbí báyìí.
The picture, the image that the Lord is showing for the future is here.
Ta ni àwòrán náà?
And who is that image?
Nítorí pé Ọlọ́run dá àwòrán yẹn.
Because the Lord have created that image,
Mo ti sọ fún wa ní àná wípé
and I've told you yesterday that
ó dá ó yàtọ̀.
He created you uniquely.
Kò dá bó ti dá àwọn igi tó wà nínú igbó.
He didn't created you the way that He created the trees in the bush.
Kò dá bó ti dá àwọn erinmi tó wà nínú omi.
He didn't created you as He created the animals in the ocean.
Ó dá kí wọ́n lè jẹ́ àwòrán tirẹ̀.
He created them that they might be His own image,
Kí wọ́n lè dàbí ìrí rẹ̀.
that they might be like His likeness,
Ó wá fi wọ́n hàn fún ọjọ́ iwájú.
and showing them forth for the future.
Ọjọ́ iwájú yẹn ò dẹ̀ tí ì parí.
And that future have never, never been ended.
Ìgbà tí ó parí ni ìgbà tí a bá kó àwọn àwòrán tí wọ́n jẹ́ mímọ́ nínú rẹ̀ lọ sí òkè ọ̀run.
And it's the day that we end is the time that those image that are holy in Him, that they are saying that the Lord will take them to heaven.
Ní àṣálẹ́ yìí, Olúwa fún mi ní àkànṣe iṣẹ́ kan ní èní àti ní alẹ́ ọ̀la.
And tonight, The Lord has given me a spectacular work or duty to perform tonight and tomorrow.
Ọlọ́run sì ṣèlérí wípé
And the Lord has promised that
àwọn àwòrán ọjọ́ iwájú wọn ó farahàn níbi ògo.
that the image of the future are going to manifest in the place of glory.
Àkórí ohun tí a fẹ́ ṣiṣẹ́ lé lórí ráńpẹ́ láṣálẹ́ yìí.
And what we want to work upon tonight,
Ó ní image of glory.
yẹn ni àwòrán ògo.
There is an image of glory. There is a ordinary image.
Àwọn àwòrán kan wà yẹpẹrẹ, àwọn àwòrán kan sì wà àwòrán ògo.
Gbọ́ eléyìí dáadáa.
Hear this well.
Tó o bá jẹ́ àwòrán yẹpẹrẹ lénìí, nínú ìṣẹ́jú díẹ̀ o máa mọ̀.
If you are an ordinary image, tonight in a brief moment, you are going to know.
Tó o bá jẹ́ àwòrán ògo fúnra rẹ, o máa mọ̀.
And if you are an image of glory, you are going to identify by yourself.
Ẹ jẹ́ kí n rọ gbogbo àwọn tí wọ́n máa ń fi ìyìn rere ṣeré láti ìgbà tí wọ́n ti wọnú ìyìn rere.
Let me plead to those that do play with gospel since that they step into the gospel.
Ẹnikẹ́ni tó bá ti wọnú ìyìn rere, ẹ máa gbọ́ o, tó ti di àtúnbí, ẹ máa gbọ́ o, ó ti padà sí ọ̀dọ̀ ẹlẹ́dàá rẹ̀ kí Ọlọ́run kó lè sọrú àwòrán tí í ṣe láàrin àgbáyé.
Whosoever that have come to Christ and be born again, now they have entered into the God's realm that they might know the type of image that they are.
Ní gbogbo ọdún tí mo ti gba Jésù, tí mo ti ń ṣiṣẹ́ ìránṣẹ́ mi,
Since the time I've accepted Christ and have answered the call of ministry,
tí mo bá ka ọ̀rọ̀ Ọlọ́run dé ìkóríta kan,
and if I read the word of God to a certain junction, and if Bible told me that Israel,
tí Bíbélì bá sọ fún mi wípé Ísírẹ́lì, èmi ó ṣe ọ́ ní olú àlùfáà fún ara mi.
I will make you a high priest for myself.
Ó túmọ̀ sí wípé the image and the picture of the Israelite is different more than any nation.
That means Èyí pé àwòrán Ísírẹ́lì ó yàtọ̀ sí àwòrán àwọn orílẹ̀-èdè mìíràn.
God Almighty make their own image as a glory for them. It is because He willingly choose them for a glory.
Ọlọ́run alágbára ti yà wọ́n sọ́tọ̀ gẹ́gẹ́ bí àwòrán ògo nítorí pé ó mọ̀ọ́mọ̀ yà wọ́n sọ́tọ̀ fún ara rẹ̀.
I read my Bible very well and I see, I mean, I saw every promise about Israelite. It was so great.
Mo ka Bíbélì mi dáradára, mo sì wo ọ̀rọ̀ àwọn ọmọ Ísírẹ́lì wípé ọ̀rọ̀ wọn wọ́n tóbi, wọ́n sì lágbára jọjọ.
So àwòrán rẹ.
Your image.
Gbọ́ ohun tí àwòrán rẹ ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Listen, hear what your image are doing right away.
Gbogbo àwọn tó sọ ìyìn rere nù, wọ́n sọ àǹfààní ohun tí Ọlọ́run rán wọn nù.
All those that miss the gospel, they have lost the importance of what God has made for their image.
Nítorí pé Bí Ọlọ́run ṣe mọ oníkúlùkù ó yàtọ̀, bó ṣe ṣe àwòrán rẹ̀ ó yàtọ̀. Ó ṣe àwọn kan, ẹ máa gbọ́ o, ó ṣe wọ́n ní glory, ó ṣe àwọn kan ní public image, ó ṣe àwọn kan ní special image.
God created us differently. He makes some people as a unique, special, and public images.
Israelite, they are the one of the special and glorious image among all the nations.
A rí wípé orílẹ̀-èdè Ísírẹ́lì, a ṣe wọ́n gẹ́gẹ́ bí àwòrán tí ó yàtọ̀, tí ó tayọ sí àwọn orílẹ̀-èdè yòókù.
He said, "Moses,
Ó wípé Mósè,
go back to Egyptian.
padà lọ sí orílẹ̀-èdè Íjíbítì.
Go and tell the Pharaoh.
Lọ sọ fún Fáráò wípé, sọ fún wípé,
Tell him that let my people go.
Jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ.
My people.
Àwọn ènìyàn mi.
My people.
Àwọn ènìyàn mi.
Let them go and worship me in wilderness."
Jẹ́ kí wọn kí ó lọ. Kí wọ́n sì sìn mí.
There are other nations there,
Ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè náà ló wà níbẹ̀.
but God is not cherish them.
Ṣùgbọ́n Ọlọ́run kò kà wọ́n sí.
He's the one that is make all the image.
Òun lẹni tí ó dá gbogbo àwọn àwòrán.
He make Egyptian publish, I mean publicly.
Ó ṣe àwọn ará Íjíbítì wọ́n gbajúmọ̀.
Publicly ló ṣe wọ́n.
Ó ṣe
Ó wá mold Israeli specially.
Ó ṣe àwọn orílẹ̀-èdè yòókù kí a mọ̀ wọ́n, ṣùgbọ́n orílẹ̀-èdè Ísírẹ́lì, ó ṣe wọ́n yàtọ̀ tayọ.
So ìwọ tó jókòó yẹn, o gbọ́dọ̀ mọ irú báwo ni àwòrán rẹ ṣe jẹ́. Ǹjẹ́ àwòrán ògo ni àbí àwòrán lásán?
You that you are seated, you're supposed to identify the type of image you are. Are you an ordinary image or an image to glory?
Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí Bíbélì sọ.
Let's observe what the scripture says before we proceed further.
Kí a tó máa tẹ̀síwájú dáadáa níbẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ di ohun méjì kan mú.
I want you to hold two key points and know that God Himself is the one that made us.
Kí ẹ sì mọ̀ wípé Ọlọ́run fúnra rẹ̀, òun ni ó mọ wá. Nígbà tó mọ wá, ó mọ àwọn kan ní ọ̀tọ̀.
And after He have made us, He made some uniquely.
Ó wá mọ àwọn kan ní public kí àwọn èèyàn kó mọ̀ wọ́n.
And He made some people that they might be known by people.
Máa bọ̀, ó wá mọ àwọn kan ní ògo.
And made some as a glory.
Israẹli ni mo fẹ́ fi ṣe àpẹẹrẹ.
I want to use Israel as an example.
Níbi tí àwa ti lọ pín ìyìn rere.
Where we go to share the gospel.
Paul sì sọ fún àwọn Júù
And Paul told the Jews
àti àwọn ará Asia tó wà ńbẹ̀ nígbà náà wípé
and the other Asians that are there by then.
Ó jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹnikẹ́ni tó bá ti wà nínú Kristi,
He made them to realize that whosoever that is in Christ is a new creature.
ó ló di ẹ̀dá tuntun. Pétérù tún wá jẹ́ kí àwọn Júù
And Peter made Jews
máa àti àwọn ará Asia gbà yẹn wípé kí wọ́n mọ̀ wípé we are the product of God Almighty.
and Asia by the A jẹ́ ìṣẹ̀dá ọwọ́ Ọlọ́run.
There is a special product if you have a company, and there is a public product.
Bí a bá jẹ́ olùdá iṣẹ́ ilé iṣẹ́ sílẹ̀, a ní àwọn àṣàyàn ohun tí a gbé ṣe àti àwọn nǹkan tí a ṣe lásán.
If you are a really born again Christian and you always listen to the voice of God, God will mold you, He will make you as a special product for His own self.
Bí o bá gba Kristi gbọ́ tí o sì ń tẹ̀lé ohùn Ọlọ́run, Ọlọ́run á ṣe ọ́ gẹ́gẹ́ bí ìṣẹ̀dá ọwọ́ rẹ̀ èyí tí ó yàtọ̀.
And your picture will go in the future and you will embrace a lot of glory.
Bẹ́ẹ̀ ni àwòrán rẹ yóò jáde, a ó fi hàn ní iwájú àwọn ọjọ́ iwájú nítorí pé yóò kún fún ògo.
Torí àwòrán tó bá kún fún ògo ló rí ọjọ́ iwájú lò.
Because it's the image that is full of glory that will make the future to be realistic.
Nígbà tí Ọlọ́run fún mi ní àkórí yìí,
When God gave me this theme,
má bínú, wòlíì lèmi.
Don't be annoyed, I'm a prophet.
Ọlọ́run wá sọ fún mi wípé ìpàdé wà láàrin èmi àti òun.
And God told me that there is a meeting between himself and I.
Mo wá béèrè lọ́wọ́ Ọlọ́run.
And I asked God, "Where do you want us to meet?
Níbo ló ti fẹ́ ká pàdé? Kàn sọ fún mi.
Just tell me."
Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀?
Why do I ask such question?
Nítorí pé mi ò ń ṣe àjòjì sí Ọlọ́run.
Because I am not an alien to God.
Mo mọ̀ wípé gbogbo ibi tó bá ti ní kí n bá òun pàdé, ó ti fi ẹ̀mí rẹ̀ sí mi nínú.
I know that wherever he said we should meet, he have placed his spirit in me, which I will have the ear to meet him.
Èyí tí èmi ò fi ní etí láti bá pàdé. Ọjọ́ tí a pàdé, ó jẹ́ ọjọ́ agbára.
The day we met is a powerful day.
Mo rí afẹ́fẹ́ tí ń fẹ́.
I saw this at the breeze, and that breeze carried me up.
Afẹ́fẹ́ yẹn sì gbé mi lọ. Mo wà ní agede méjì òun ọ̀run.
I was in the mid-air,
Mo rí ohùn kan tí ń bá mi sọ̀rọ̀.
and I saw something that is communicating with me and told me, "Servant, do you know that
Ó sọ fún mi wípé, ìránṣẹ́, ǹjẹ́ ìwọ mọ̀ wípé àwòrán mi ni mo dá gbogbo ènìyàn?
I made all men in my own image, and people deviate from me?
Àwọn ènìyàn sì padà lẹ́yìn mi. Lọ fi àwòrán mi hàn wọ́n kí o sì dá àwòrán tí wọ́n padà sínú àwòrán mi.
Go. And go and show my people my image, that they might return their image back to me.
Sọ fún wọn wípé èmi ni ẹni tó rán àwòrán wọn lọ fún ọjọ́ iwájú.
Tell them that I am the one that have set their picture for the future.
Kò sì sí ẹnikẹ́ni tó lè jogún ọjọ́ iwájú bí kò ṣe wípé ó bá dúró nínú àwòrán
And there is no one that can inherit that future except that he abide in my word.
Èmi sì fẹ́ kó o jogún ire ọjọ́ iwájú.
And I want you to inherit the goodness for the future.
But some of us today, we are just a disgrace to God Almighty.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa lónìí,
It is because we fool with the disobedient.
A jẹ́ ohun ìtìjú ńlá fún Ọlọ́run nítorí pé a kún fún àìgbọràn púpọ̀ púpọ̀.
Àwa ló yẹ kí a máa appreciate ẹ̀ jù.
We supposed to appreciate God the most.
Àwa gan ló rán ní iṣẹ́ ògo ọjọ́ iwájú yẹn.
He's the one that sent us for the future glory
Ó fi wọ́n hàn wípé ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé àwòrán mi ni àwọn wọ̀nyí.
and showing them forth that they might know that they are my image.
Mò ń bọ̀, mo sọ fún ẹ pé ọjọ́ 2 máa fi iṣẹ́ lórí image of glory yìí.
I'm telling you that I'm using 2 days to work on this image of glory.
Mo ń fún ẹ ní introduction bí bàbá yẹn ṣe ní àwọn different type of product lọ́wọ́.
But I'm giving you an introduction of how that father has different kinds of products.
God is a producer of everything, but he has a different type of production. Product.
Ọlọ́run jẹ́ olùdásílẹ̀, olùṣètò ohun gbogbo, ṣùgbọ́n oríṣiríṣi nǹkan lọ́lọ́run dá.
product, product. Hey, mo rántí orin kan.
I remember one song.
Ó ní jẹ́ kí n lè bá ọ rìn lótìtọ́.
Make me to work with you in the right frame of mind.
Kí n lè bá ọ rìn.
Make me to work with you
Àti bó ti yẹ.
in the right proportion.
Can you identify the product you? Can you identify your product?
Ǹjẹ́ ìwọ lè ṣe ìdámọ̀ irú àwòrán yìí tí o jẹ́, irú iṣẹ́ ọwọ́ Ọlọ́run wo ni ìwọ jẹ́?
So, ká wá wò ó, ká wò ó wípé Ọlọ́run lo clay soil láti mọ àwọn orílẹ̀-èdè. Irú product wo ni Ísírẹ́lì wá jẹ́?
Now, let's, for example, let's come think of it that Ọlọ́run lo ilẹ̀ amọ̀ láti mọ orílẹ̀-èdè.
Ẹ ṣé.
Ṣùgbọ́n irú amọ̀ wo tàbí nǹkan wo ló fi mọ orílẹ̀-èdè Ísírẹ́lì yàtọ̀?
Amọ̀ wo ló fi mọ orílẹ̀-èdè Ísírẹ́lì?
Which kinds of clay or soil that he made to form Israelites?
A dẹ̀ mọ̀ wípé amọ̀ kan ṣoṣo ló lè mọ, kò ṣeé ṣe kí sand soil àbí ṣe ẹ́ sandy soil.
Sandy soil.
Is it possible for sandy soil to mold? It's not possible.
Kò ṣeé ṣe nítorí pé Ọlọ́run ò lè lo ilẹ̀ yanrìn láti fi mọ ohunkóhun. Ilẹ̀ odò náà ni yóò lò ó.
But clay soil
Ilẹ̀ amọ̀
Ló fi mọ gbogbo àgbáyé.
That God used to make the whole world.
Ó wá mọ Ísírẹ́lì yàtọ̀.
But he made Israelites separately or uniquely.
Ó sọ fún Ísírẹ́lì wípé
And he told Israel,
gbogbo orílẹ̀-èdè yẹn pátápátá,
all that nation,
àwọn máa wá fi ọrọ̀ wọn máa jìnkìn yín.
Now they will come with their wealth to serve you.
Ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀?
Is that
Ẹ sọ̀rọ̀ sókè dáadáa.
Orí bẹ́ẹ̀. Exodus 4 verse 22.
Yes.
Ìwọ ó sì wí fún Fáráò pé, báyìí ni Olúwa wí, ọmọ mi ní Ísírẹ́lì.
Wí fún Fáráò pé, Pause, pause. God bless you.
And thou shalt say unto Pharaoh, "Thus saith the Lord, Israel is my son,
God bless you. Israel is my son.
even my firstborn."
Àkọ́bí mi.
God bless you, Daddy. Irú àwòrán wo sórí sórí tí ẹnìkan má bínú sí mi o, à nípa a máa lọ gbàdúrà.
Don't be annoyed.
Wòlíì ni mí. A máa bọ́ sínú àdúrà.
I'm prophet.
A máa sọ tẹ́lẹ̀, ó máa ṣe rere.
Will prophesy, you will do good.
Ṣọ́ba Mo ti sọ fọlọ́run pé má ràn mí níṣẹ́ tó ò ní fìyanu tẹ̀lé.
I have told you, don't send me work that you are not going to back it up with miracles.
No. Lọ béèrè lọ́wọ́ gbogbo wọn, ta ni mo ní lára, ta ni mo lù ú jìbìtì.
Go and ask them, who do I entice or who do I rob?
Tí n bá ní kó o fi nǹkan lẹ̀, tó o bá lágbára, tó o bá lágbára mọ́ lọlé rẹ, padà wá lọ́jọ́ kejì.
If I say you should bring something, if you don't have power, go home. Come back next day.
Ṣùgbọ́n tó ń dùn mí ni wípé
But what will pain me is this:
ìyìn rere ò fẹsẹ̀ rìn bíi ti ìgbà kan.
that the gospel did not establish, did not stand as of old.
Kò fẹsẹ̀ múlẹ̀ dáadáa mọ́.
It didn't stand, it did not establish like the old.
Sọ fún Fáráò wípé ọmọ mi ní Ísírẹ́lì, àkọ́bí mi.
Tell Pharaoh that Israel is my son, My firstborn.
Is it not the same clay soil?
Ṣé kìí ṣe ilẹ̀ amọ̀ kan ṣoṣo yìí náà ni?
Between the Israelite and the Egyptian?
Láàárín Ísírẹ́lì àti àwọn ará Íjíbítì.
Is it not the same picture from God Almighty?
Ṣé wọn kì í ṣe àwòrán kan náà ṣoṣo ni wọ́n láti ọwọ́ Olúwa wa níbí?
Is it not the same product from one source, but he make one to be special? He made another one to be public.
Now, kì í ṣe iṣẹ́ ọwọ́ Ọlọ́run ní àwọn méjèèjì, ṣùgbọ́n ó ṣe ìkan yàtọ̀, ó sì ṣe ìkan láti fi hàn.
Ẹ jẹ́ kí àwọn tá a ṣe yàtọ̀ kí hallelujah ńlá kan kí n gbọ́ dáadáa.
Shout a sound hallelujah.
Ìwọ ló máa fi ara rẹ hàn nínú wàásù yìí báyìí.
You are the one that's going to show yourself in this message.
Mo mú díẹ̀ díẹ̀, mo fẹ́ ṣí ọ níyè ni.
I want you to have the spiritual enlightenment.
Mo fẹ́ kó o kọ ìwà pálapàla yẹn sílẹ̀.
I want you to forsake all those shabby acts.
Mo fẹ́ kó o mọ̀ pé ìwọ kọ́ ló dá ara rẹ.
I want you to know that you are not the one that made yourself.
So wá ti rí i pé
Can you now observe that?
tí production bá ń jáde ní ilé iṣẹ́ kan,
If a product came out from any company,
àwọn excellent product wà bẹ́ẹ̀.
There are excellent products,
Àwọn kan wà tó jẹ́ pé public ni.
and there are some that they are just public.
Bẹ́ẹ̀ ni Israẹli ṣe jẹ́.
So do Israel were before God.
Ẹnikẹ́ni tó bá ti wá gba Jésù gbọ́,
And whosoever that accepted Christ
ó ti di ara special product yẹn.
now have made himself a special product unto God.
Kì í ṣe láti gba Jésù yẹn gbọ́ nìkan.
Not to accept Christ only, but to walk in him, to do his will.
Láti máa rìn nínú rẹ̀. Láti máa ṣèfẹ́ rẹ̀. Ọlọ́run máa make ẹ̀ as a image of glory.
And God will make him gẹ́gẹ́ bí àwòrán ògo.
Ẹ̀mí Mímọ́ wá máa fi hàn níbi ògo káàkiri.
And the Holy Spirit will show him in the place of glory.
Ah, wo bí tó fi ìwà búburú ba ayé ara rẹ jẹ́ dé.
Look how you have used the bad character to spoil your image.
Wo báwọn kan ṣe ń tàn ẹ́ jẹ káàkiri.
Look at how some people are deceiving you.
Exodus 19, ẹ jẹ́ àtúngbélé yìí.
Exodus chapter 19.
Máa gbọ́, nígbà yẹn màá lọ sínú ìwé Pétérù.
Then I will go to the book of Peter.
Lẹ́yìn ìyẹn màá padà sínú ìwé Genesis.
After that, I'll come back to the book of Genesis.
Ẹ wàá wo ogbó ọjọ́ Jákọ́bù nígbà tó wá ń fi àwọn product Ọlọ́run hàn.
Then you will look at the Jacob when he's aged, how he used show for the product.
Ibi tá a ti máa bẹ̀rẹ̀ àdúrà nìyẹn.
And that is where our prayer will commence.
Sir, nígbà tí mo tún débẹ̀ lọ́sàn-án yìí, mo wá ń wo ara mi wípé Ọlọ́run, mo gbọ́dọ̀ mọ̀ lálẹ́ yìí.
Then when I got in there this afternoon, then I began to look at myself. God, I must know it tonight.
Ní alẹ́ yìí, irú special product tí mo ń ṣe láàrin ọmọ bàbá àti ìyá mi.
Tonight, which the type of special product I am In my family.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ pé inú ilé bàbá yín,
And you that you normally says in your father's house
obìnrin kì í ṣe rere ńbẹ̀, ẹ lọ tú dànù.
that women did not succeed there. Please erase it completely.
Ìwọ ló gbé àwòrán rẹ padà sínú Ọlọ́run.
You are the one that failed to retain your image back unto God.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ yí pé
All you that you are saying that in your father's house that men normally do not succeed.
nínú ilé bàbá yín, ọkùnrin kì í ṣe rere ńbẹ̀, Ẹ ti sọ àwòrán ẹni tí mò ń sọ yìí nù ni.
You have lost the glory of whom, the image of whom I'm talking about.
Nítorí pé òun ni ẹni tí ó ní product lọ́wọ́.
Because he's the one that have that product at hand.
Bíbélì wípé ó mọ ọ̀kan sí ọlá, ó mọ ọ̀kan sí àìlọ́lá.
I say, he made one to honor and others to dishonor.
Ta ni a mọ̀ sí ọlá ńbí?
Have been made unto honor.
Ẹ nawọ́ yín sókè.
Raise up your hands.
Ta la mọ̀ sí ọlá?
Who are we made unto honor?
Káwọ́ rẹ lẹ̀.
Hands down.
Ta la mọ̀ sí àìlọ́lá?
Who are we made unto dishonor?
Sá kò sẹ́ni tó nawọ́ o.
No one signify.
Kò sẹ́ni tó nawọ́ o.
No one signify.
Má jẹ́ n gbórí ilẹ̀ jìyà.
Don't let me live on earth to suffer.
Má jẹ́ káyé fi mí ṣẹ̀sín.
Don't let people mock me.
Irú ọmọ Ọlọ́run kì í jìyà.
The seed of God never suffer.
Àwọn ló ń gbébi gíga.
Though they are the one that live in the high place.
Ṣebí wọ́n ló fa Ísírẹ́lì sókè lọ́jọ́ sí.
You are the one that uplifted Israel in those days.
Orí mi sókè, Olúwa.
Lift up my head, O God.
Verse 1 to 5.
Verse 1 to 5.
Exodus chapter 19 from verse 1. Ní oṣù kẹta tí àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò nílẹ̀ Íjíbítì tán.
Máa gbọ́ o.
Ní ọjọ́ gan náà ni wọ́n dé ìlú ìjù Sinai.
Ẹ máa gbọ́ o.
Wọ́n ṣáà ti ṣí kúrò ní Réfídímù. Wọ́n sì wá sí ijù Sinai. Wọ́n dó sí ijù náà.
Máa gbọ́ o.
Níbẹ̀ ní Ísírẹ́lì sì dó síwájú òkè náà. Mósè gòkè tọ̀ Ọlọ́run lọ.
Máa gbọ́ o.
Olúwa sì kọ sí láti orí òkè náà wá wípé, báyìí ni kí ìwọ kí ó sọ fún ilé Jákọ́bù, kí o sì fún àwọn Ísírẹ́lì pé, ẹ̀yin ti rí ohun tí mo ṣe sí àwọn ará Íjíbítì, tí mo ti rù yín lé apá ìyẹ́ idì, tí mo sì mú yín tọ̀ ara mi wá. Ǹjẹ́ nísinsìnyí, bí ẹ̀yin bá fẹ́ gba ohùn mi gbọ́ ní tòótọ́, tí ẹ ó pa májẹ̀mú mi mọ́,
Nísinsìnyí, Máa gbọ́ o. Ohun tó qualify wọn rèé o. Yes.
nígbà náà lẹ̀yin yóò jẹ́ ìṣúra fún mi ju gbogbo ènìyàn lọ, nítorí gbogbo ayé ni ti èmi.
Boss.
Now therefore, if ye will obey my voice indeed and keep my commandment, then ye shall be a peculiar treasure unto me above all people, for all the earth is mine.
Peculiar treasure. Yes. Oh. So ti wáyé wa báyìí.
Now have you now understand?
Ta ló dá ọ?
Who made you?
Ta ló dá mi?
Who made I?
Abalajọ.
No wonder.
Nínú ọmọ ìyá kan náà,
Between the children of the same mother,
Ọlọ́run á sì fẹ̀gbọ́n sílẹ̀.
God we left the elder one and uplifted the younger one.
Á gbé àbúrò sókè o. Ẹ̀gbọ́n wa máa sá káàkiri, kí ló dé tábúrò ga jù mí lọ?
And the elder will be running helter skelter while my younger is exalted more than I.
Ìwọ ló jẹ́ ká mọ bí Ọlọ́run ṣe mọ̀ ọ́.
It's you that you did not allow us to know how God made you.
Nítorí pé o ò fún ẹlẹ́dàá rẹ láàyè láti rán ọ níṣẹ́ ògo.
You don't give your creator a chance to send you an errand of glory.
Ṣùgbọ́n ní alẹ́ yìí, ìṣẹ̀dá rẹ yóò jẹ́ iṣẹ́ ògo ní lágbára Ọlọ́run.
But tonight, God will answer the works of glory.
Ẹ wá wo nígbà tí Pétérù ń bá àwọn ará Júù sọ̀rọ̀.
Look at it when Peter was conversing with the Jews
Nínú ìwé Pétérù kìíní orí kejì yẹn.
in First Peter chapter 2.
Gbogbo nígbà tí ohun tí Study Bible kan sọ fún wa ni wípé
One study Bible said
ní àkókò ìgbà tí wọ́n kọ ìwé yìí sílẹ̀,
when the time that this book was written,
85% àwọn ará Asia tí wọ́n ti gba Jésù tán.
85% of the Asians have accepted Christ.
Ẹ máa gbọ́ àwọn kan tó wà nínú wọn tí wọ́n ń dà wọ́n láàmú.
And those that are afflicting them among them.
Pétérù wá ń wàásù ẹni mímọ́ fún wọn níbẹ̀.
Now Peter preaches about the Holy One to them.
Àti àwọn tó gba Jésù gbọ́ nínú àwọn ará Asia tí wọ́n la ìdánwò kọ̀ọ̀kan kọjá.
And for those that accepted Christ among the Asian, but that
Pétérù wá ṣàlàyé fún wọn wípé ẹ̀yin ò ní ẹ̀tọ́ láti bọ ọkàn jẹ́ tàbí láti kúrò nínú Olúwa.
Peter explained to them that you don't have to mourn and move out from God.
Nítorí pé ẹ̀yin ní ìran tí a ti yàn.
Because you are the nations that we have been chosen.
First Peter chapter 2 verse 9. Máa gbọ́.
Ṣùgbọ́n ẹ̀yin ni ìran tí a ti yàn.
Ṣùgbọ́n Ẹ̀yin ni ìran tí a ti yàn.
Olú àlùfáà.
Olú àlùfáà.
Orílẹ̀-èdè mímọ́.
Orílẹ̀-èdè mímọ́.
Ènìyàn ọ̀tọ̀.
Ènìyàn ọ̀tọ̀.
Kí ẹ̀yin kó lè fi ọlá ńlá ẹni tó pè yín jáde kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀ ìyanu rẹ̀ hàn.
But ye are a chosen generation, a royal priesthood, an holy nation, A peculiar people, that ye should show forth the praises of him who had called you out of darkness into his marvelous light.
Royal priesthood, Holy nation. A peculiar people. Láti fi ọlá ńlá ẹni tó pè yín jáde kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀ ìyanu rẹ̀.
To show you, To show you forth those that have calling you out of darkness into the marvelous light.
Image of glory.
Àwòrán fún ògo.
Genesis 49, ibi tá a ti fẹ́ sọ́rí tí n bá ti débí yìí.
Genesis 49. When I get here,
Má di ọ̀dọ̀ Paul sórí ọ̀dọ̀ àwọn Léfì, I mean Simon àti Levi, ibẹ̀ ló ti máa bẹ̀rẹ̀. Máa gbọ́ o.
Simon and Levi, that's where you are going to start.
Nígbà tí Jacob ń súre lọ.
When Jacob was blessing his children,
Ẹ máa gbọ́ o, ibẹ̀ ló ti jẹ́ kí wọ́n mọ̀ wípé
there he made them to realize that
àwọn product wà nínú àwọn ọmọ òun.
there are different products among his children.
Máa sọ àṣírí fún yín lónìí.
And I'll tell you secret today.
Nígbà tí Joseph lálàá.
When Joseph had a dream, the first dream that he dreamed,
Àlá àkọ́kọ́. Jacob ò tí ì mọ̀ pé product tó special lélẹ́yìí.
Jacob did not realize that Joseph is a special product.
Ṣùgbọ́n máa gbọ́ o, Rúbẹ́nì iye Rúbẹ́nì ò tiẹ̀ lọ síbẹ̀ yẹn.
But even Reuben did not realize.
Tẹ́ bá láwọn study Bible lọ́wọ́ dáadáa.
If you have study Bible at home,
Àwọn mẹ́ta
three people
ní study Bible yẹn dárúkọ tí wọ́n attack Joseph.
That study Bible explained that they attacked the personality of Joseph, Simeon, Levite, and Judah.
Simoni, Levi, Judah. Àwọn mẹ́ta yẹn gangan.
Those three people, as they saw him, That dreamer have come.
Bí wọ́n ṣe rí báyìí, wọ́n ní alálàá yẹn ló ń bọ̀ yìí. Gbogbo èrò ọkàn wọn ni pé ọjọ́ tó rọ àlá wọn ti mọ̀ wípé eléyìí máa ṣe olórí àwọn.
Their thinking is this. The day that he dreamt and tell them about that dream, they know that they will become their leaders.
Sáà ìbá jẹ́ bẹ́ẹ̀ ni Judah ò bá tó ṣe bẹ́ẹ̀.
If it's not so, Judah will have not done that.
Judah ò mọ irú amọ̀ tá a fi mọ́ òun.
Judah did not know the type of clay that
Judah ò mọ̀ yí pé special product ló ń jẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Judah did not know that it's a special product before God.
Ìbá jẹ́ pé ó mọ̀ bẹ́ẹ̀.
Had it been that he knew, he would have not envy his younger one.
Ìbá tó ṣe lára àbúrò rẹ̀. Nígbà tí Joseph lálàá kejì.
When Joseph had the second dream,
Ẹ jẹ́ lò ṣẹ́jú 3 sí, má bínú. Hello, do you want me to continue?
Ṣé o fẹ́ kí n tẹ̀síwájú?
Continue.
Kí n tẹ̀síwájú?
God bless you. God bless you.
Olúwa kó bùkún.
Nígbà tó lálàá kejì, ó wá lọ bá bàbá rẹ̀.
When he had the second dream, then he went to his father
Àwọn ẹ̀gbọ́n rẹ̀ wá wà níbẹ̀.
and his father and the children and brothers are there.
Ó wá ní bàbá mi.
My father, I have dreamt yet another dream.
Mo lálàá kan sí. Mo rí oòrùn.
I saw sun, moon, and they are paying obeisance to me.
Òṣùpá. Wọ́n forí balẹ̀ fún mi. Níbẹ̀ ni ẹ̀mí Olúwa ti wá ta Jacob pa.
Then the spirit of the Lord stirred Jacob up.
Jacob wá lo ahọ́n èdè.
And Jacob used a tongue of words.
Èmi àti ìyá rẹ̀ wà máa forí balẹ̀ fún ọ bí.
Will I and your mother bow down for you too?
Ṣe rí nígbà tí ọ̀rọ̀ mo mọ̀ pé gbogbo yín lẹ mọ̀ story yìí.
I know that all of you knew about that story.
Ṣùgbọ́n jẹ́ kó ka 37 yẹn.
Let him read.
Lọ ka ibi tó ti lálàá kejì yẹn, kákan máa mú ní kọ̀ọ̀kan ibi tó ti lálàá kejì.
37.
Verse 9.
Verse 9, yes.
Ó sì tún lá àlá mìíràn.
Ó lálàá mìíràn.
Ó rọ fún àwọn arákùnrin rẹ̀.
Máa gbọ́ o.
Ó wí pé, ṣáà wò ó.
Ah.
Mo tún lá àlá kan. Sì wò ó. Oòrùn àti òṣùpá àti ìràwọ̀ 11 wọ́n forí balẹ̀ fún mi.
Máa gbọ́ o.
Ó rọ fún bàbá rẹ̀ àti fún àwọn arákùnrin rẹ̀. Bàbá rẹ̀ sì bá a wí. Ó wí fún un pé, àlá kí lèyí tí ìwọ ńlá yìí? Èmi àti ìyá rẹ àti àwọn arákùnrin rẹ yóò wá wá ní tòótọ́ láti forí balẹ̀ fún ọ bí.
Wá padà síbi tó ti wá yẹn lóòótọ́.
46 verse 29.
Ó ṣẹ̀ṣẹ̀ lọ bí tí mò ń fẹ́ nìyẹn o.
Genesis 46:29. Joseph sì di kẹ̀kẹ́ rẹ̀.
Joseph ló di kẹ̀kẹ́, máa gbọ́ o.
Ó lọ sí Góṣẹ́nì.
Láti lọ pàdé bàbá rẹ̀.
Láì pàdé Ísírẹ́lì bàbá rẹ̀. Ó fi ara rẹ̀ hàn Ó sì rọ̀ mọ́ lé ọrùn.
Máa gbọ́ o. Máa gbọ́ o.
Ó sọkún sí lé ọrùn pẹ́ títí.
Máa gbọ́ o.
Ísírẹ́lì sì wí Joseph pé, jẹ́ kí èmi kó kú wà yìí bí mo ti rí ojú rẹ yìí, nítorí ìwọ wà láàyè síbẹ̀.
Dídé lórí ẹsẹ̀ rẹ dúró.
And Israel said unto Joseph, "Now Let me die, since I have seen thy face, because thou art yet alive.
Ẹ sọ fún mi, kí ló ń tó push ọ̀rọ̀ yẹn jáde lẹ́nu Jacob?
You know what pushes that word out from the mouth of Jacob?
Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ́ ẹ́ ẹ jẹ́ ń sọ fún yín tẹ́yìn ò bá mọ̀.
Let me tell you if you don't know.
Jacob rántí lẹ́sẹ̀kẹsẹ̀.
Jacob remembered
Aṣọ ọmọ rẹ̀ tí wọ́n fi yí ẹ̀jẹ̀ tí wọ́n mú padà wálé.
the cloth of his children, a child have built deep in the blood.
Ó rántí wípé àlá ọjọ́ yẹn ni wọ́n fi ṣe èyí sí ọmọ mi.
And he remembered that it is because of those years' dream that they have done this to his child.
Nítorí pé ó jẹ́ product tó yàtọ̀ láàrin àwọn ọmọ rẹ̀.
Because it's a special product among his children. Right?
Ègún jáde kúrò lára
Come out from me.
Gbọ́, tá a bá ti ń gbàdúrà láwọn máa ka Bíbélì yẹn lọ.
Listen, if we are praying, we are going to be reading that Bible along.
You are a special product from God Almighty.
Iṣẹ́ Olúwa pàtàkì ni ó lọ́wọ́ Ọlọ́run.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, jẹ́ kí n gbọ́ yes o.
If you are that, say yes.
Ẹ̀ṣẹ̀ ló máa ń dé ènìyàn mọ́lẹ̀.
It is sin that do oppress man.
Kò sí nǹkan tó kọ Ọlọ́run pọ̀ kàwé àbọ̀ kàwé o.
And there is nothing and concern God whether you are educated or illiterate.
Wo, kò sí, Ọlọ́run ò fìwé ṣe.
God did not bother maybe you are educated or not.
Sà, ó dá wọn kan tí wọ́n mọ̀wé o.
He made some people that they are so brilliant.
Ẹ jẹ́ n wá parí ẹ̀ síbí ká tó gbàdúrà.
And let me end it this way before we pray.
Ó mo rí ọkùnrin kan níbẹ̀ yẹn. Gbogbo yẹn, gbé ọwọ́ yín lórí yín.
Place your hands on your head.
Ẹ pariwo lóhùn rárá.
Shout at the top of your voice.
Olúwa ní tẹ́ ẹ bá ń gbàdúrà yìí lọ.
God says, as you are praying this prayer,
Ejò tí kì í jẹ́ kí ènìyàn láṣeyọrí wà lára àwọn 25 people kan.
The snake that will not allow someone to be successful were in the life of the 25 people.
Olúwa ní òun finá tì í jáde.
That God will use fire to push them out.
Pariwo wípé.
Shout that
Àjòjì ẹ̀mí lára àwòrán mi.
Spirit upon my image.
Jáde. Fire.
Jésù Kristi. Ẹ̀mí mímọ́ o, àjòjì ẹ̀mí lára àwòrán mi. Jáde! Àwòrán. Jáde!
Dùà dùà, Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Káwọ́ rẹ lẹ̀ kó ṣe àmín tó lè wọ iná dáadáa.
Ask down and say amen.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Name the name of the Lord once.
Ẹ̀mí àjòjì ní ara àwòrán mi.
Strange spirit in my image.
Jáde. Fire.
Hey.
Jésù Kristi. Ẹ̀mí mímọ́ o, ẹ̀mí àjèjì lára àwòrán mi. Jáde!